Baby, ice you, ice you,
Ẹ̀yin ará ilé, orúkọ mi ni Ọ̀gbẹ́ni Afeez Ọládìméjì Àgòrò, ọmọ ìlú Èkó tó bí sÉkòó ní Sábó l'Ákíùmí lọ́dún 1975. Bàbá mi jẹ́ ọmọ ìlú Abẹ́òkúta ní Ogun State. Ìyá mi jẹ́ ọmọ Ẹ̀pẹ́ l'Ékòó yìí. Mo bẹ̀rẹ̀ school kindergarten Sisi Ọbaṣá ní Akínwùmí ní Sábó. Láti ibẹ̀ mo lọ sí Lady Lark Primary School tó wà ní Sábó lẹ́gbẹ̀ẹ́ Four Square. Lẹ́yìn ìgbà tí mo ṣe tán bẹ̀ ni mo wá lọ sí St. Finbarr's College, Àkọ́kà. Ìgbà tí mo kúrò St. Finbarr's College ní Àkọ́kà, mo wá lọ sí Unilag Computer Training School. Mo ṣe yẹn fún bí ọdún kan. Mo wá ní admission sí Lagos State Polytechnic. Ibẹ̀ ni mo ti ṣe OND mi àti HND mi. Ìgbà tí mo parí HND mi, wọ́n wá gbé mi lọ fún National Youth Service Corps ní Bayelsa. Ìgbà yẹn ni àkọ́kọ́ ìgbà tí máa kúrò ní Èkó yìí àti Abẹ́òkúta. Mi ò délùú mi mọ́ lẹ́yìn Èkó àti Abẹ́òkúta. First time tí máa jáde lọ sí irú ìlú bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo dé Bayelsa, ó jẹ́ ìyanu fún mi pé ah! Pé irú ìlú yìí sì wà Nàìjíríà. Wọn ò níná, omi wọn ò dá, wọn ò lẹ́ja nú omi odò. Gbogbo ìlú yẹn rí rádaràda, pàṣánpàṣá, epo ti bàlú wọn jẹ́. Nínú camp wa, nínú NYSC camp wa, àwọn ọlọ́pàá ló ń gbómi tá ń lò wá fún wa láràárọ̀. Wọ́n kó ẹja wá fún wa láti Delta tá ń jẹ nínú camp. Kò sí nǹkan kan Bayelsa. Even koríko ò lè wù ńbẹ̀. Ìgbà tí mo wà ní secondary school ní St. Finbarr's College, mi ò wá nú àwọn tó ga jù ní school nígbà yẹn lọ. Àwọn èèyàn tó ga jù mí lọ ó pọ̀ dáadáa, tó dá, tó jẹ́ ìdánilójú fún mi ni. So ìgbà tá a parí school, mo bẹ̀rẹ̀ sí í rẹ̀ mí. Mo rò bóyá malaria ni. Tó bá rẹ̀ mí, màá máa ga. Tó bá rẹ̀ mí, màá máa ga. So ìgbà táwọn ará school tá lọ sí St. Finbarr's College tó rí mi after bí ọdún 5 tá kúrò school, mo ti ga ju púpọ̀ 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 nínú wọn lọ. Wọ́n á yà wọ́n lẹ́nu pé ah! Ibo ni mo ti rí nǹkan jẹ tí mo fi ga tó báyìí, Afeez? Ẹ́, ó jẹ́ kàyéfì fún wọn. Ìgbà tí mo wà ní Lagos State Poly, àwọn èèyàn wọ́n like mi torí mo ga. Wọ́n máa ń, ẹ mọ̀, nǹkan tó bá ti fẹ́ mú nǹkan níbi ceiling tó ga àbí nǹkan kan, á pè mí pé Àgòrò, wá bá wa mú nǹkan yìí. A mọ̀ pé ìwọ ló ga jù láàárín wa, wá bá wa mú. So ìgbà tí mo dẹ̀ dé NYSC, wọ́n fẹ́ràn mi púpọ̀, most especially state director wa. Ó mú mi bí ọmọ sí bàbá. Ó dẹ̀ fún mi ní special treatment. Mi ò ṣe wàhálà ní camp. Àwọn èèyàn ń jí ní aago 4 òru, aago 7 lèmi ń jí. Ìgbà tó bá wù mí, wọ́n ń disturb mi. Tí n bá dẹ̀ ṣe tán, tí bá ti jáde, wọ́n ń sọ pé kí n wá máa sáré káàkiri àbí kí n march. Wọ́n sọ pé kí n lọ jókòó sí Mami Market kí n máa ṣe fàájì ara mi. So inú mi dùn pé wọ́n fẹ́ràn mi púpọ̀. Mostly mo like old school, àwọn foreign old school, àwọn orin tó ti kọ nígbà 80s, 90s.
Early 90s, 80s, àwọn ni mo gbádùn jù. Mo dẹ̀ gbádùn Obey, mo gbádùn Obey gan-an. Àwọn Obey evergreen songs wọ́n ti kọ́ ńgbà yẹn. Like, mo gbádùn ẹ̀. Àti díẹ̀ nínú tí Sunny, mo gbádùn ẹ̀. Mi ṣé ń gbádùn wa? Ṣé ń gbádùn mi bí ṣe ń sọ̀rọ̀? Ẹ ṣé gan. Kẹ́ ẹ sì máa gbọ́ nǹkan tá à ń sọ lọ. Ẹ ṣé púpọ̀. Kò ń ṣe èmi ni mo kọ̀ jáde níjọ́ kan kí n sọ, tí mo sọ pé èmi ni mo ga jù Nàìjíríà. Àwọn French people lọ wá sí Nàìjíríà, tó ń ṣe survey káàkiri, tó ń wo gbogbo Nàìjíríà, tó wá bá mi, tó pè mí lórí fóònù pé àwọn fẹ́ rí mi. Wọ́n pé ṣé kò sí? Wọ́n pé kò sí. Pé àwọn ti wo gbogbo Nàìjíríà wò, àwọn lọ sí north, àwọn lọ sí east, àwọn lọ sí west, àwọn lọ sí gbogbo ẹ̀. Wọ́n ò rí ẹni tó ga tó mi. Pé àwọn tí ó fẹ́ ga tó mi, pé díẹ̀ díẹ̀ ni mo fi ga jù wọ́n lọ. Pé nítorí ẹ̀ pé èmi ni mo ga jù. Ó dẹ̀ ní competition tó ń ṣe ní ọdọọdún nílùú wọn pé kí n máa wá. Bàbá mi jẹ́ ẹni tó bí sílùú Abẹ́òkúta ní Tòkò ní Ogun State, ní inú family Àgòrò. Ibẹ̀ náà lọ ti lọ sí school nílùú Abẹ́òkúta yẹn, ní Abẹ́òkúta Grammar. So, lẹ́yìn ìgbà yẹn ló wá sí Èkó, tó wá ṣiṣẹ́ ní University of Lagos. Ibẹ̀ ni wọ́n ti ṣe non-teaching staff tó fi retire. Bàbá mi ò sí mọ́ ńsìn, wọ́n kú ní ọdún 2005. Ó ti ṣaláìsí. Ìyá mi sì wà. Mo dẹ̀ ń gbàdúrà sọ́lọ́run kó sì bá fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara. Ìyá mi, wọ́n bí ìyá mi sẹ́pẹ̀ l'Ékòó yìí. Ẹ̀pẹ́ náà lọ ti lọ sí school sínú family Ọ̀tún, Ọ̀tún Àwè. So, ìgbà tí bàbá wọn gba transfer lọ sí Ìlọrin, torí ìyá mi jẹ́ ẹni tí bàbá ẹ̀ fẹ́ràn gan. So, ìyá mi tún lọ sí school díẹ̀ náà ní Ìlọrin náà, kó tó wá padà wá sí Èkó, wọ́n wá tó wá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́. Ìyá mi jẹ́ ìyá ọlọ́jà Ìpọ̀nrí nígbà kan. À nígbà yìí báyìí báyìí, wọ́n jẹ́ president NCWS, National Council of Women Society ní Nàìjíríà. So, ìgbà tí mò ń bẹ̀rẹ̀ sí ga, tí mo bẹ̀rẹ̀ sí ga báyìí, bàbá mi ló kọ́kọ́ dìde pé, "Ah! Ó mà ti ga ju gbogbo wa lọ family, kí ló ń fa gíga yìí? Kò máa yá wọn." Ẹ dẹ̀ mọ̀ pé bàbá mi hàn sí medical line, ibi tó mọ́yàn sí ló mú mi lọ ní orthopedic ní Gbóbì. Nítorí ibẹ̀ ni ọ̀rẹ́ wọn wà. Wọ́n rò bóyá egungun mi ló ń nà. So, ìgbà tó dẹ̀ mú mi débẹ̀, tí wọ́n carry out test, wọ́n pé àwọn ò detect nǹkan kan o. Bóyá nínú family ni, bóyá bàbá bàbá mi àbí ìyá bàbá mi, bóyá ó ga, lèmi náà ṣe ń ga. So, ìgbà tí bàbá mi ṣaláìsí, mo ṣáà ṣe ń ga ga yìí. Ìyá mi bá sọ pé, "Ah! Mi lè máa bá báyìí lọ." Pé ká tọ́ LASUTH wò. So, Ìgbà tí mo dẹ̀ lọ sí LASUTH tó ṣe test, tó lọ, tá ṣe gbá, tá ṣe àwo, tá ṣe, wọ́n tún rán mi lọ sí Mecure, mo ti lọ, mo ti ṣe gbogbo ẹ̀. At the end of the day, wọ́n ò rí nǹkan. Wọ́n pé bóyá bàbá mi, ìyá bàbá mi àbí bàbá bàbá mi tó ga ni mo ṣe ń ga. Not until ìgbà tí mo dé Amẹ́ríkà nílùú òyìnbó, nǹkan pẹ́rẹ́ ló ṣe mí lóru. Mo ṣáà rí pé ara mi, nítorí ẹ̀bà ni mo jẹ lálẹ́ ọjọ́ yẹn. Èmi náà ni mo sebẹ̀ fúnra mi, mo tẹ̀bà níbi aago 1 òru pé kí n mú nǹkan sínú kí n tó sùn. Àti wá ṣáà ń di aago 3 òru, ara mi ṣáà ń ṣe bákan bákan. Ara mi ṣe bákan bákan. Bí tára mi ti ń ṣe bákan bákan yẹn, mo kàn pé ambulance ni. Ambulance máa pè báyìí, kò tó ìṣẹ́jú 5 wọ́n ti dé ilé tí mo wà. Pé kí ló ṣe mí, kí ló ṣe mí? Mo pé mi mọ̀ nǹkan tó ṣe, ara mi kàn ń gbọ̀n ṣá. Ìgbà tó máa gbé mi dé hospital, mo rò bí àwọn nǹkan tó máa fún mi lóògùn, wọ́n máa sọ pé kí n máa lọlé ni. Wọ́n bá sọ pé àwọn máa ṣe test fún mi láti irun orí mi dé ìka ẹsẹ̀ mi. Ìgbà tó ṣe test, tó ṣe gbogbo ẹ̀, wọ́n rí pé mo ní nǹkan lára tó ń fà òdì sí, tó ń mú mi ga, pé mi ò mọ bí ṣe máa sọ Yorùbá, but ní òyìnbó wọ́n pè ní over secretion of hormone, which is called gigantism. Mo mọ over secrete ẹ̀ pé òun ló jẹ́ kí n ga. Pé àwọn ẹlòmíì wọ́n máa ní wọ́n máa ga, ẹlòmíì wọ́n máa ní wọ́n máa tóbi, á kàn máa tóbi ni. Ẹlòmíì á ní ọwọ́ ẹ̀ á máa tóbi, ẹsẹ̀ á máa kéré, pé but tèmi yìí gíga ni. So ibẹ̀ ni mo á ṣe mọ̀ dájú pé àrùn yìí gan mo ní. Kò dẹ̀ ń ṣe nǹkan tó ń cure bẹ́ẹ̀ yẹn. Wọ́n pé because mo ti overgrow ẹ̀, pé ìgbà tó yẹ kó cure ẹ̀ ó ti lọ. Pé mi ò lè grow jù báyìí lọ mọ́ lágbára Ọlọ́run. So bó ṣe rí nìyẹn. Ìgbà tí mo kúrò ní, tí mo parí HND mi ní LASPOTECH, tí mo wáṣẹ́ wáṣẹ́ tó ò ṣiṣẹ́. Ìgbà tó dẹ̀ yá ní ìyá mi, wọ́n bá ń ríṣẹ́ sí Aláùsá. Wọ́n pè ní contract job, kò ń ṣe full staff lọ́gbà wá fún. Mo ṣáà ṣiṣẹ́ ń bẹ̀ fún ọdún 2. Ọdún 2 ló fi san salary fún wa. Kò sí nǹkan tá à ń ṣe níbẹ̀, a kàn lọ ń jókòó sọ́fíìsì. So ìgbà tó wá ṣe tán ló sọ pé àwọn ò lè ṣe ju báyìí lọ o, pé ká wá máa lọ, pé àwọn ti ràn wá lówó. Pé àwọn owó tó sọ fún wa lọ́ ọdún 2 yẹn, pé káwa náà kó jọ ká lọ fi bẹ̀rẹ̀ business. So lẹ́yìn ìgbà yẹn tí mo dẹ̀ wáṣẹ́ wáṣẹ́ tí mo ríṣẹ́, mo dẹ̀ pè ìyá mi jókòó pé mi lè máa bá báyìí lọ Nàìjíríà o, tí mo níṣẹ́ lọ́wọ́, tí mo dẹ̀ kàwé. Ẹ jẹ́ n wá bí ṣe máa ṣe visa Amẹ́ríkà, kí n lọ sí Amẹ́ríkà, kí n lọ wá bí ṣe máa ṣiṣẹ́. Wọ́n wá pé ṣé mo mọ èèyàn tó lè bá mi ṣe. Mo wá pé kò nídìí pé èmi gan ń ṣe fúnra mi, wọ́n lè ṣe kọ́ mi. So ìgbà tí mo dẹ̀ process ẹ̀, tọ́lọ́run gbàkóso. Mo dẹ̀ a rough ẹ̀, rough ẹ̀, a ṣáà yáwó, a ṣe gbogbo ẹ̀ tí mo fi lọ sí Amẹ́ríkà. Thinking pé tí bá dé Amẹ́ríkà, iṣẹ́ á kàn máa máa wá yàfùyàfù lò. Ìgbà tí mo dé Amẹ́ríkà, mo mọ̀ pé Amẹ́ríkà gan ò easy o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, Amẹ́ríkà ò easy rárá. Ìgbà tí mo débẹ̀ ni mo rí fúnra mi ní ìdánilójú báyìí pé Amẹ́ríkà, ah! Wọ́n rò bóyá tó bá dé Amẹ́ríkà ni wọ́n ń da dọ́là sí títì. Irọ́ ni o. Wọ́n ò da dọ́là sí títì o. Iṣẹ́ dẹ̀ lé ń bẹ̀, kò síṣẹ́ gidi. Ẹ dẹ̀ mọ̀ pé irú èèyàn tèmi jẹ́ yìí pẹ̀lú height mi, mi ò lè ṣiṣẹ́ agbára púpọ̀, mi ò lè fọ toilet, mi lè fòkú. Iṣẹ́ security mo lè ṣe, mo dẹ̀ wáṣẹ́ security tì, mi ò rí. Mo dẹ̀ ń san $300 lóṣooṣù fún ilé tí mò ń gbé.
Mọ́tò tí mò ń lò Nàìjíríà, mo ní láti sọ fún wọn kó bá ń tà, kó bá ń send owó kí n bá lè rí ilé gbé. Ìgbà tó yá tó sú mi ni mo sọ pé, "Ah, ìlú onílùú ò ṣe é gbé, ìlú mi á ṣe padà sí." Mo ṣe padà sílé. Kò sí àjò lè dàbí ilé o. Àjò lè dàbí ilé, wàláì. Kò sẹ́ni tó fẹ́ ràn yín lọ́wọ́. Kò sí ẹni tó rí ẹ. Àfi tó bá rí ṣe, tó bá rí ṣe, wọ́n máa máa wò ẹ́ bí kíní ni. So, ọdún mo fi padà sí Nàìjíríà nìyẹn o pé ìyà ò jẹ mí bí. Mo máa ṣe máa rí nǹkan ṣe ń bí ju ọ̀hún yẹn lọ. Ó ò níṣẹ́, tó ò lówó, kò sẹ́ni tó máa rí ẹ. Òtútù á tún fẹ́ ṣe ẹ́ léṣe. Òtútù á fẹ́ pa ẹ́. So torí ẹ mo ṣe decide pé kí n máa bọ̀ nílùú mi padà.
Ẹ̀gbọ́n, ẹni fẹ́ finish wa.
Àṣírí mo sọ, mi purọ́.
Àwa táwa ní gidi gan láti fẹ́ rẹ wa rárá.
Ará mi, ṣé ń gbádùn wa? Ṣé ń gbádùn mi bí ṣe ń sọ̀rọ̀? Ẹ ṣé gan. Kẹ́ ṣe máa gbọ́ nǹkan tá à ń sọ lọ. Ẹ ṣé púpọ̀. Àwọn French tó wá, tó discover pé èmi ni èèyàn tó ga jù ní ilẹ̀ wa Nàìjíríà. Wọ́n sọ fún mi pé mo ní láti máa wá fún meeting àwọn èèyàn tó ga jù ní àgbáyé nílùú wọn lọ́dọọdún ní ọjọ́ 7 oṣù kẹfà lọ́dọọdún, pé kí n máa wá sílùú wọn, kí wá máa, ká máa meet ní France. Mi ò dẹ̀ níṣẹ́ gidi tí mo lè fi máa lọ sí France máa bọ̀, àbí tí mo lè fi tọ́jú ara mi lọ, àfi iṣẹ́ wìtìwìtì tí mò ń ṣe, business kéékèèké tí mò ń ṣe ní Nàìjíríà. So mo dẹ̀ write sí àwọn establishment àti government parastatal. Mo write sí Lagos State, mo write sí Shomolu Local Government, mo write sí Bariga, mo write lọ sọ́dọ̀ Bàbá Ìjẹ̀bú Kessington, mo write káàkiri, Glo, MTN, gbogbo wọn. So ibi tá a dẹ̀ ti ń tọ̀ lọ, bàtà dé ọ̀dọ̀ Bàbá Ìjẹ̀bú, wọ́n kó mi jẹ, wọ́n fà mí mọ́ra. Bàbá Ìjẹ̀bú fún mi lówó ticket. But kò ń ṣèmi nìkan ni mò ń lọ fún trip yìí. Mo ní àwọn tó máa ràn mí lọ́wọ́ ńbẹ̀. So ìgbà tí a dẹ̀ lọ síbẹ̀, ta rí pé kò bọ́ sí mọ́, ibi kíní yẹn ò ṣe é lọ. Ìgbà tá a dọ́dọ̀ Lagos State Government, ojoojúmọ́ là ń parọ̀, là ń pàràbè, là ń lọ lénìí, là ń lọ lọ́la. Kí n wá lénìí, kí n wá lọ́la. Wọ́n gba, wọ́n ya fọ́tò, wọ́n ṣe gbá. Wọ́n sọ pé àwọn á fi mí ṣe tourism kíní, àwọn á fi mí ṣe gbá àwọn. At the end of the day, wọ́n pé kò sówó ńlẹ̀, pé àwọn ò lè help mi. Pé mo sọ pé but Nàìjíríà mo fẹ́ lọ represent níbi tí mò ń lọ yìí. Ẹ ràn mí lọ́wọ́. Wọ́n pé kò sówó ńlẹ̀ o. Mo dẹ̀ ti ná yàláyà owó fún lẹ́tà tí mo kọ síbẹ̀ lẹ́yìn àwọn mọ́tò tí mò ń wọ̀ lọ. Àwọn Glo, MTN, gbogbo wọn ò rí nǹkan sí, kọ́bọ̀ kólẹ̀. Tó dẹ̀ jẹ́ pé Nàìjíríà ni mo fẹ́ lọ represent, tó dẹ̀ rí dájú, tó dẹ̀ jẹ́, tó jẹ́ company tó ń ṣiṣẹ́ Nàìjíríà, kó má lè ràn yàn ọmọ Nàìjíríà lọ́wọ́. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìjọba ó yẹ kí wọ́n máa encourage àwọn tó lẹ́bùn, bí ẹ̀bùn èèyàn gíga, ẹ̀bùn èèyàn tó mọ̀ sáré, ẹ̀bùn èèyàn tó mọ̀ gbá bọ́ọ̀lù, kó máa help wọn, kó máa fi sí wọn síbi tó dáa, àbí kó máa rán wọn lọ síbi tí wọ́n ti máa ṣe nǹkan dáadáa fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Irú event tí mo ní ní France yẹn, tí wọ́n sọ pé káwọn èèyàn gíga Ká jọ wà pọ̀. Tó dẹ̀ jẹ́ pé orúkọ Nàìjíríà ni mò ń bá lọ. Ìjọba ló yẹ kí ó rán mi lọ sírú kíní yẹn. Ọdọọdún dẹ̀ ló ń ṣe, kò ń ṣe pé kíní, ẹ̀ẹ̀kan lọ́dún ni. Mo dẹ̀ máa bẹ̀ ìjọba kó jọ̀ọ́, kó wo àwa tí a lágbára báyìí, tá jẹ́yàn gíga, tá lè ṣe iṣẹ́ agídí, kó wá nǹkan fún wa tá máa máa ṣe, táwa náà máa fi máa mú owó wọlé. Torí business káràkátà tá à ń ṣe kò lọ dáadáa, kò lọ déédéé mọ́ bí ti tẹ́lẹ̀. Káwọn ìjọba jọ̀ọ́, kán ṣe nǹkan tó dáa fún wa. Bẹ́ẹ̀ ni, tí bá fẹ́ jáde láàárín àdúgbò, mò ń gbọ́kadà, ọ̀kadà gbà mí, mò ń gbọ́kadà láàárín àdúgbò. But tí bá fẹ́ lọ sọ́nà jíjìn, ibi tọ́kadà ò lè gbá gidigidi, mò ń wọ Uber àbí Taxify. For now, mo ní mọ́tò tẹ́lẹ̀, but ó sá pẹ́rẹ́ díẹ̀ nítorí pé káràkátà ò lọ dáadáa mọ́. So àwọn Uber àti Taxify mo ń lò for now. But mo mọ̀ pé Ọlọ́run ọba á tún ṣe yìí, á tún ṣe nǹkan tó dáa padà lágbára Ọlọ́run. Káràkátà tí mò ń ṣe, mo ti ta bàtà rí, tó kó wá láti ìlú òkun. Mo ti ta pátá rí, pátá ọkùnrin. Mo ti ta boxers rí. Mo ti ta chain rí, mo ti ta ago rí, mo ti ta computer watch tó máa ń make call rí. Nǹkan oríṣiríṣi tó bá ṣáà move market mò ń tà. Àwọn èèyàn dẹ̀ ń bá mi rà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìgbà kan ní ná, táwọn obìnrin bá rí mi, ẹ̀rù máa ń bà wọ́n. But ìgbà tí èmi náà bẹ̀rẹ̀ sí ń jáde, tí mo bẹ̀rẹ̀ sí ń jáde, tí mò ń ṣe kíní, tó ń rí mi lórí tẹlifíṣàn, tó ń rí mi ní paper, àwọn náà tí wá ń wá báwọn náà ṣe máa wà pẹ̀lú mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ti rí èèyàn tí mo fẹ́ fẹ́ ń sìn láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run. A máa ṣe bá ṣe máa jọ wá sí wà pọ̀. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Ìgbà tí mo pàdé OBO ní January 2019 ní club tó ń pè ní Cubana ní Victoria Island. Ọ̀rẹ́ mi, àbúrò mi kan ló kàn sọ pé, "Ah, ẹ̀gbọ́n, ẹ ti ẹ̀ wá sílé mi, mò ń ṣe end of the year party. Ẹ já ẹ, tá bá ṣe party tán lé, à gba club lọ." Èmi dẹ̀kẹ̀rẹ́, mi ò ń ṣe ẹni tó ń fi bẹ́ẹ̀ lọ sí club púpọ̀ náà. So ìgbà tá dẹ̀ ṣe tán tá gba club lọ ní àárín òru lágo 1 ní ibi tá tí ń wọlé, mo ṣáà gbọ́ siren tó ń bọ̀, mo rò bóyá governor tiẹ̀ ló ń kọjá ní àbí èèyàn kan. Pé kí n yà fún ẹni tó fẹ́ wọnú kinní, mo ṣáà rí pé mọ́tò náà tó bí mẹ́fà tó ń wọlé. Ta leléyìí o, ta leléyìí o, làwọn èèyàn kégbe. Davido, Davido, OBO, OBO. Ó jẹ́ èèyàn tí mo mọ̀ tó ń kọrin bọ̀, mi ò rí rí. Davido, Davido, OBO, OBO. Ah. Àpẹẹrẹ èní yìí ni màá rí Davido sójú. Tí mo mọ̀ pé èmi tí mo fẹ́ rí Davido gan, Davido gan kó èmi jẹ. Ó kó mi jẹ. Torí bó ṣe wọlé báyìí ló ń wò pé ta lọkùnrin tó ga yìí, ta lọkùnrin yìí, ẹ jọ̀ọ́ ẹ bá ń pe ọkùnrin yìí, ta lọkùnrin yìí. Ìgbà tó máa fi bọ́lẹ̀ ló wá bá mi tí ó ṣàṣọ mọ́ mi pé, "Ah, ẹ̀gbọ́n, mi ò rí èèyàn tó ga tó yín rí o." Pé mo dẹ̀ like láti take picture ẹ̀, ṣé ẹ mind? Kò sí wàhálà, èmi gan wá, bí èmi gan tiẹ̀ ṣe máa pàdé ẹ ni. So la wá take picture together. So bó ṣà ṣe rí lálẹ́. Mo fẹ́ bẹ̀ ìjọba kó jọ̀ọ́. Kò sí nǹkan tó dàbí kórílẹ̀-èdè ní àwọn èèyàn tó lẹ́bùn tó pọ̀. Ẹ̀bùn pọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, but àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ọ̀n kọbi ara sí àwọn ẹ̀bùn, àwọn èèyàn t'Ọlọ́run bùkún, tó fún lẹ́bùn. Ìjọba instead kó máa lo àwọn ẹ̀bùn tá ní Nàìjíríà ká fi ṣe nǹkan sílẹ̀ ìlú wa báwọn ìlú òyìnbó ṣe ń ṣe. Ńṣe ni ìjọba, àwọn politician Àwọn politicians ni wọ́n celebrate. Politician ló ń celebrate, wọ́n celebrate àwọn ẹ̀bùn, àwọn gift, àwọn ẹ̀bùn tí Ọlọ́run fún wa nílẹ̀ yìí tó yẹ kó máa ṣe nǹkan wìtìwìtì fún wa. Mo bẹ̀jọba kó jọ̀ọ́, kó wó àwọn ẹ̀bùn. Èmi náà jẹ́ kan nú wọn, mo jẹ́ kan nú àwọn tó lẹ́bùn, ẹ̀bùn gíga, ẹ̀bùn àwọn èèyàn gíga èmi, nítorí èmi mo ga jù ní gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà. Number one nú àwọn 200 and something million Nigerians. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, but kọ́ káwọn ìjọba kọ́ jọ̀ọ́, kọ́ wo ẹ̀bùn, kọ́ wo nǹkan tá lè ṣe fúnlẹ̀ wa, kò ń ṣe nǹkan tó wọ́n lè ṣe fún wa. Because láwọn ọ̀dọ́ Nàìjíríà, torí ìjọba, àpò ara wọn ló ń jà fún. Wọ́n jà fún bó ṣe máa wáṣẹ́ fún àwọn ọ̀dọ́ wa, bó ṣe máa wá ibi tó máa kọ́ tí àwọn ọ̀dọ́ wa ti máa máa kọ́ṣẹ́ àbí tó ti máa máa ṣiṣẹ́. Àwọn nǹkan tó yẹ kó wò ní kó yé kówó sí àwọn House of Rep, House of Assembly, kó yé kówó fún wọn. Owó tó ń kó fún wọn ti pọ̀ jù. Àwọn ọ̀dọ́ wa ò ríṣẹ́ ṣe, wọ́n jáde school lọ́dọọdún, kò sí nǹkan tó ń ṣe. Àwọn owó tó yẹ kó máa fi kọ́ ilé iṣẹ́ fún wọn, kó máa kọ́ ilé tó ti máa kọ́ṣẹ́, ló ń kó fún àwọn senator wa. But most of them, they are more than 50, 60. Wọ́n dẹ̀ sì ń kó yìí fún wọn. But àwọn ọ̀dọ́ tó yẹ pé they are the future of Nigeria, ẹ̀ tún wọn ṣe, wọ́n máa fi replace àwọn tó ń kówó fún yìí. Mo bẹ̀jọba kó jọ̀ọ́, kó pìwàdà, kó wá nǹkan tó dáa kó fi ṣe fún ilẹ̀ wa yìí. Ẹ̀yin tèmi, orúkọ mi ni Afeez Ọládìméjì Àgòrò. Èmi ni èèyàn tó ga jù ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ máa wo Nígbàtí TV ní gbogbo ìgbà.